Ọba mímọ́ mímọ́ mímọ́, mo tún mọ́ pẹ́ wá. Ọba mímọ́ mímọ́ mímọ́, mo tún dúpẹ́ oore ńlá tó ṣe nínú ayé mi. A tún ti dé, a ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí o, láti Dayọ̀ Agboola Rédíò TV. Alẹ́ gbúdọ̀ mí ṣe ẹ̀. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin o. Mo kóyún inú, mo kí àtẹ́ẹ̀dí. Mo kí yín ní Kòkòyé, mo kí yín ní Lákàtà, ní Chinko, ní Gírà, ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, mo kí yín láwùsá, ní Yorùbá, gbogbo yín mo kí. Ṣọ́wọ́nyá rèé, ètò tó ń datẹ́gùn láàmú, ètò tá a ti ń kọ́ra wa lọ́gbọ́n ọmọ ìmọ̀ àtiyé, ètò tó yẹ pé a fi ń sọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé. Alẹ́ gbúdọ̀ mí ṣe ẹ̀. Ẹ kú kalẹ̀ níbi tẹ́ ẹ ti ń wò mí o. Ẹ̀yin tó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú rọ̀lẹ́. Ẹ̀yin tí Houston Texas, ẹ mọ̀ káàsán. Ẹ̀yin tí UK ń bẹ̀ ń bó oníṣẹ́ wa. Àwọn èèyàn wá ti ń wọlé bàbí, mo rí yín. Tóbi Akápò, mo rí yín o, ẹ kú àbọ̀. Adébọ́lá Ayílẹ̀ká Adémúyíwá, mo rí yín, bó oníṣẹ́ wa. Bàbá ń kọ́, àwọn ọmọ ń kọ́. Olúwafẹ́mi Oṣùọlálé OOI, mo kẹ́yìn náà o. Aṣíwájú Wálé Aróbíẹ̀kẹ́, ọkọ̀ Linda, Baba Love, Baba Peace, Baba Marvelous, Baba gbogbo ẹ̀, Baba Precious, mo kí yín o, ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, mo lẹ́yìn náà o, bó oníṣẹ́ wa. Welcome to the show. Ṣọwọ́nyá live from Dayo Agboola Radio TV. Àtúntì balẹ̀. Délé Akíntọ́lá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ọmọ ìyá alátẹ, bó o ní? Amos Olúwọlé Ọmọtúndé JP, bó o ní? Gbogbo yín mo kí. Dixon Too Much Money, ẹ kú àbọ̀. Èé. Mo ní tá a bá ti ríra wa tó bá tọ́jọ́ 2, ẹ kú wákàtí mélòó kan ni. Ẹ́.
Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ẹkú àtijọ́ ṣe dandan ni. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń kọ́. Ẹkú àtijọ́ ṣe
Ẹ kú àtijọ́, ṣé dáadáa lẹ́wà? Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lẹ́kọ́? Lónìí ọjọ́ Thursday, ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2019. Ẹ kú àtijọ́, ṣé dáadáa lẹ́wà, gbogbo lẹ́kọ́? Adéjọkẹ́ Amusa, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mírèkù ńkọ́? Ṣé dáadáa lẹ́wà, gbogbo lé ńkọ́?
Mo gbọ́ bí mo ṣe ń wí wá sí ìlú máa ní fowó ṣe.
Ṣọwọ́ yẹ àtòní o, ó máa látọ́bọ́gí, ó máa dẹ̀gẹ̀dígẹ̀, ó máa ṣá prápra. Àní ṣọwọ́ yá ètò tòní, ó máa kọjá bìkíáfù. Ọmọ ìyá alátẹ, wọ́n ní well done, bro. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní mọ́nàmí, well done o. Adébọ́lá Ayílẹ̀ká Adémúyìwá, wọ́n ní ẹ̀kú ètò sáà, ẹ̀kú àtijọ́ sáà, ṣé àlàáfíà lẹ́wà? Àìdé kan pé Mo wà lálàáfíà. Bó o ní ẹ̀yin ńkọ́, àwọn ọmọ ńkọ́?
Àtijọ́ ṣe dandan.
Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́?
Gbogbo lé ń kọ́. Ẹkú àtijọ́ ṣe dandan. Ẹkú àtijọ́ ṣe dandan. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń bọ̀ o.
Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì. Òrùkú gbígbọ́ ọmọ gbogbo ẹ̀ ló létí ró fún. Àní òrùkú tìǹdì tìǹdì. Òrùkú wá tìǹdì tìǹdì. Ńgbà tó òrùkú gbígbọ́ ọmọ tán, gbogbo rẹ̀ ló létí ró fún. Gbogbo ètò wa tá a bá ṣe ń bí bẹ́ẹ̀ ló ń lóyin, ló ń ládùn, ló ń lárinrin. Tòní òjò tàná, tàná òjò tòní. Lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòrùn ràn. Tó bá di nírọ̀lẹ́ òní o, ẹ pàdé wa lórí ètò wa, ètò yín ni Àyọkà. Àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìwé tá ń kà lọ́sẹ̀ tó kọjá àti kà tán lọ́sẹ̀ tó kọjá, òun ojú rí. Ìbí ìlà ń gbéyàwó lónìí. Tọ́ládé ọ̀rọ̀ pọ̀ bá dé, yóò sọ fún yín fúnra rẹ̀. Adébọ́lá Ayílẹ̀ká Adémúyíwá, wọ́n ní wìdé ká pé sáà, èmi gan rí bẹ́ẹ̀. Bó o ní ẹ̀kú iṣẹ́.
Ẹkú àtijọ́ ṣe dandan. Ẹkú àtijọ́ ṣe dandan. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń bọ̀ o. Ẹkú àtijọ́ ṣe dandan. Ẹkú àtijọ́ ṣe dandan. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń bọ̀ o. Ìbá sáré ṣàfihàn mi. Ẹkú àtijọ́ ṣe dandan. Ẹkú àtijọ́ ṣe dandan. Ṣàlàfíà lẹ́wà gbogbo lè ń bọ̀ o. Okùnjọ mẹ́ta ṣe lè ṣe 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 ìgbà ṣe ṣe ṣe
Bàbá tíá Professor Dr. Isaac Olúfẹ́mi Ayẹni, dádì, ẹ káàsán. Grandpa nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹni tó
Ṣàlàáfíà lẹ́wà sá.
Ẹ má ṣe
Ṣọwọ́ yára eléyìí o láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV.
Ṣé ń bẹ olú ayé fújì ọ̀là láyé bàbá ọ̀rọ̀ ó bá ṣe bí àwa bí ọgọ́lá ó bẹ.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Àlámì àlọ́ ajíwá sí o.
Àlọ́. Màá ní ìdírẹ́sẹ̀ ragasiyu. Ẹ kú àbọ̀ sórí ètò.
Àlọ́ mi.
Tóyè Táyé E Olúwayọ̀mí. Táyé E Olúwayọ̀mí, mòrẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Àní kí lórí tó ṣẹ́jú ẹ̀ ò náà sọ.
Mọ́mì tí aṣíjúwọlá Adébólú, bò níṣẹ́ wa. Ẹ mọ̀mọ̀ kú àbọ̀ sórí ètò.
Dára lóhùn ní yẹyẹ ò náà sọ.
Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. You are well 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 welcome.
Ó dára ohùn ní yẹyẹ ò náà sọ. Èyí ni New Fuji music Àyìndé. Èyí ni New Fuji music Àyìndé.
Ẹ kú àbọ̀ Ruth Ọládé Adéjùmọ̀. Wọ́n ní gbé body ẹ, ìwọ náà gbé body ẹ, ó yá yá, gbé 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 gbé. Carry your body, ara wúwo kálára ó mọ̀ lè gbé.
Kọ́ba ò wá bára. Èwo ló bá bàjẹ́ ohun tí
Bàbá tí Adébísí Adébáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀.
Muyideen Àyànkúnlé, bàbá oníbàtà rèé, ẹ̀kú àbọ̀, bó ni.
Ọ̀pá tí rí kọ́lẹ̀ ó kọ́.
Ọ̀pá tí rí kanlẹ̀ ọkọ̀run, ẹgbọ́n kí ní jẹ́ bẹ́ẹ̀? Òjò ni, believe it or yes.
Tí rí kọ́lẹ̀ ó kọ́run òjò. Igi tí rí kọ́lẹ̀ ó kọ́run òjò. Èwo ló bá sómi tá ò dúró ẹ̀ o? Tó bá sómi tá ò dúró ẹ̀ o?
Ẹ̀gbọ́n, kí ló bọ́ sómi tá àgbúrò ẹ̀? Wọ́n lọ́ kínní ni. Ṣé ẹ̀mọ́ tí ń jọ́ kínní? Abẹ́rẹ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Èyí ni ní.
Ayé lè ìbò sí o, ayé lè ìbò sí o.
Ìṣẹ́ tó ṣàmà lógún ọdún.
Ayé dorí kodò, kò yé ni mọ́.
Ìyá tó jọmọ lápá oṣù o.
Ee, ibi tá a gbà ọmọ nílé èèyàn, ibi tá a máa gbà òye èèyàn ẹ̀.
Ẹ̀yìn afẹ́lámọ̀.
Tọ́pẹ́ Àlàbí ló kọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ jábì kíáfù ṣíjú wọlé Adébólú, wọn ní ẹkú ètò, bàbá ló ń ta. Ẹ ṣeun wa, ẹ ṣeun wa, God bless you ma. Obìnrin kan lọ́mọ̀kẹ́ gbàjáde.
Ibi Nàìjíríà ń lè yí gbọ́gbọ́n ara mi.
Lórílẹ̀‐èdè Zambia, obìnrin kan ló pariwo. Ó ní ẹ dákun, ẹ dákun, ẹ dáríjì mí. Kí wá ló ṣe? Arábìnrin wà lórí àkéte àìsàn.
Àti náà mọ ní ilé ẹ̀kọ́ ológun ó dẹjọ́.
Ó wà bí tó ti dà wó. Wọ́n ní ṣèkàṣèkà, rántí ọjọ́ ọ̀la.
Àti fọmọ lòun jẹ òjò.
Rántí ọjọ́ àti sùn rẹ.
Ìgbé kò sówó láyé pariwo. Ẹ̀yin tọrọ yìí bá kan ẹyẹ bá wa dá sí. Ìgbé kò sówó láyé pariwo.
Arábìnrin yìí,
Tọrọ yìí bá kan ẹyẹ bá
orílẹ̀-èdè Zambia ló ti wá. Yes, ìṣẹ̀lẹ̀ tá à ń wí yìí, orílẹ̀-èdè Zambia ló ti ṣẹlẹ̀.
Mo gbà pé òun tó lé adẹ́rùn bàbá.
Grace Adébáyọ̀ Ṣófẹ́lá, ìyá alẹ́ kan, mo rí yín o, ọmọ wọn ní Gbọ̀ngàn Olúfì, ẹ kú àbọ̀.
Ohun tó lé adẹ́rùn.
Adébọ́lá Ayílẹ̀ká Adérémúyíwá, wọ́n ní ayé o, ìbòsí o, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àyìndé ti dé.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, bàbá 51, ó ní ẹ kú ètò ọ̀rẹ́ mi, bó ni ọkọ̀ adé mi ni alive adègòdègò, ẹ kú àbọ̀.
Ọmọkùnrin ló ń sọ o, owó ìbásọ̀rọ̀, ọmọbìnrin ló ń gbà o. Ọlọ́run bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà. Ìjọba bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà o. Ọlọ́run bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó náà. Ìjọba bá wa
Olúwa bá wa sọ gbàdẹ̀rọ̀ ká lè rówó ná, ẹyin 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 ẹyin.
Ká lè rówó náà. Orí fújì ìkẹ́jẹ̀gbẹ́ mélèé nìkan jó.
Èmi nìkan kan ò lè jó níbi tó lè dé ọgàn tí ọ ọ̀là tọmọgì ọwọ́ mínísíkẹ̀tì ó pa látàdá ní
Kẹ́jẹ̀gbẹ́ mélèé nìkan jó.
ó ṣe prapra.
Ijó ijó lẹ́sẹ̀. Orí fújì ìkẹ́jẹ̀gbẹ́ mélèé nìkan jó. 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 Bàmí àtọ̀ka àwẹ̀ àyàrá.
Ẹ wò ó.
Bàmí àtọ̀ka àwẹ̀ àyàrá.
Kó tó di pé àkàlù agbami ètò,
Nìkan jó. Mélèé nìkan jó.
ẹ jẹ́ ń sáré yàrá yá kéde wa ẹyin
Mélèé nìkan jó.
Kí n ṣe ẹ lò sí wọn yàrá kéde.
Fújì ìkẹ́jẹ̀gbẹ́ mélèé nìkan
Kílẹ̀ ní fún wa ń bẹ̀ ń dà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kọ̀ọ̀kan. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme: In His Presence.
Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo
CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀tá Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́wọ́yá yìí o, lètò tó lóyin ládùn, wá polówó ọjà kájé bugbájẹ́, polówó ọjà tàbó kóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 443 760 8578.
Ṣọ́wọ́yá lètò ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́wọ́yá yìí o, lètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Ògo ló yẹ Jésù lókè o. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Ìyìn
Ògo ló yẹ Jésù lókè o. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Kí ni máa jẹ́ gbàgbé rẹ?
Ẹ wo orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola rédíò TV.
Àtọ́bàjáyé.
Ẹ Baltimore làwọn fi kalẹ̀ sí o. Bàbá ló ń ta digital studio láti bring life to the world.
Ọba tó pa mí mọ́, tó gbé mi.
Ìpínlẹ̀ kan tó ń pè ní Maryland, ibẹ̀ la wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣọwọ́yá lẹ́tọ̀ eléyìí tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ wádìí mi lẹ́ẹ̀kan àbí ẹ wá nǹkan fìdílé. Tòní àtúnkì gbogbo akán sí i. Ẹ tó bá mi ṣètò Ṣọwọ́yá, ó dàbí ìgbà téèyàn bá fi ògùn pa tó fi sun ògiri gbígbẹ ní. Ẹ mọ̀ bí òye tàyàn tó bí òye dùnyàn wá gbá ẹ ló wọ̀ yẹn ní agbọ́ lára. Ìyìn pọ́nbélé lélẹ́yìí, Bùkọ́lá Akínadé, èmi kò ríru Jésù rí, mo kò kórú ẹ̀ rí. Aládé Olúwaṣeun, ẹ kú àbọ̀ sórí ètò. Adébísí Adéwálé Sànúsí, mo rí yín, ẹ kú àbọ̀. Ọpẹ́ ọpẹ́ ló yẹ ká máa fún bàbá lójoojúmọ́. Mo ní ayé lé ìbòsí o, ayé dorí kodò kò yé ni mọ́. Ibi tá a yà máa gbà kò yẹ nìkankan. Àlárábìnrin kan lórílẹ̀‐èdè Zambia, ó ní kánsà, ó wáyé tá àti kú, ń bẹ lórí bẹ́ẹ̀dì rẹ̀ tó fẹ́ kú, ló wá sọ fáwọn nọ́ọ̀sì àtàwọn èèyàn tó ń bá wá bẹ̀ pé ẹ dákun, ẹ bá mi bẹ̀ àwọn èèyàn tó ń bá bí láti 1984 sí 1993, ẹ bá ń bẹ̀ wọ́n o. Àwọn tó bá bí ní UTH, University Teaching Hospital lórílẹ̀‐èdè Zambia, ó ní ẹ bá ń bẹ̀ wọ́n, mo ṣẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀. Wọ́n wá ní èmi ló dé, kí ló ṣe? Ó lóun mọ̀ pé òun ti gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, òun ò sì fẹ́ wọ iná. Mo rò pé ó ti rí pìrìpìrì iná. Ó lálùjọ́ náà ló wo kó wọ́n lọ, òun ò fẹ́ lọ sọ́run àpáàdì. Olúwa dára, ó dára sí mi, ó dára sí wọ gan-an, ó dára sẹ́bí rẹ, àbí?
Innocent Akwaka, my dear brother, òyìnbó olówó bò ní. Ẹ̀fẹ́ fowó sanwó sókè òkun. Innocent Akwaka, ẹ̀kú àbọ̀.
Olúwa dára sí mi.
Olúwa dára sí mi bí ó kọ́ ọmọ mi kanu. Olúwa dára sí mi. My God is good to me. Yeah.
Èmi ni ilé ìbágbàgbé ẹ̀ṣẹ̀ yìí. Ó gbé mi sórí ìtẹ́ ọba. Praise all you can see my life. Ó fi hàn Olúwa dára.
Olúwa dára. Ó dára.
Kò lè fi gbogbo ẹnu sọ.
Ó dára.
Sing along, the Lord is good. Olúwa ẹ dára. Ọlọ́run tó mọ́ tónítóní. I give you all the praises.
Arábìnrin tá à ń dárúkọ rẹ̀ yìí.
You are worthy of my praise.
Ó ní nígbà tó ń ṣiṣẹ́ ní UTH, University Teaching Hospital tó wà lórílẹ̀‐èdè Zambia,
For the best. It's by your
ní between 1984 and 1993,
forever, oh Daddy.
ó láwọn ọmọ bíi 5,000, igba márùn-ún márùn-ún, 5,000, igba márùn-ún márùn-ún, 5,000, that is 5,000. Ó láwọn ọmọ bíi 5,000 ó ti yí tó yẹ wípé òun gbé wọn fún òbí mi. Ó gbé ọmọ Táyé, ó gbé fún Kẹ́hìndé, ó gbé tìdòwú, ó gbé fún Àlàbá. Ó lóun ò gbowó sí o. Ó ní kò sẹ́ni tó ràn òun. Ó lókàn máa ń wu òun kò ń ṣe bẹ́ẹ̀ ni tóun bá ti rí tóbìnrin kan bímọ, bóyá wọ́n ń rewe ọmọ rẹ̀, ọmọ ẹlòmíì tó tún bímọ báwọn, àwọn ò lè gbé fún. Tó bá tiẹ̀ rí pọ́kùnrin ló bí, tọ́jú ẹlòmíì tó bí obìnrin, ọkùnrin ní hospital náà, wọ́n á lè gbé tẹni, wọ́n á gbé fún un. Ó ní kó wò dáadáa o, ìwọ tó bá bí láti 1994, 1984 sí 1993, tó o bá rí i pé àwọn tó wà nínú ẹbí rẹ wọ́n pupa tí wọ́n dúdú, òun lòún yí ọ padà, òun lòún change ẹ lọ́sibítù. Ó ní táwọn ẹbí rẹ bá dúdú tí wọ́n pupa, ó lò wà lára àwọn ọmọ tó ti yí padà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lòun ti dàrú. Ó ní lòun á máa dùn ní. Ó ní tó bá ní kán lè ṣe DNA, wọ́n á rí i pé ọmọ kan, àbọ̀mọ méjì, àbọ̀mọ mẹ́ta kì í ṣọmọ ọkọ, pé àwọn tó bá tiẹ̀ bímọ lémọ̀lémọ̀ lọ́sibítù, òun máa ń change ẹni, ọmọ ẹlòmíì lòun máa ń gbé fún wọn, pé ṣùgbọ́n òun wá rí i pé òun fẹ́ kú báyìí, òun wá fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ gbọ́, ayé lé ìbòsí o, ayé ní oríkodò kò yé ni mọ́. Fúnkẹ́, ayé mi tèmi bá mi.
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Látọjọ́ tí mo ti ń rìn, látọjọ́ tí mo ti ń ṣiṣẹ́, látọjọ́ tí mo ti ń sáré, n ò rírú Ọlọ́run yìí rí o. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tí ń yọ ọmọ rẹ̀ nú ọ̀fìn, òbírí ìkú ajípọ̀jọ́ kúdà. Èmi gan ò rírú ẹ̀ rí wà látàlá ìrasíláwá. Báwo lẹnìkan tí ó máa pààrọ̀ ọmọ fọlọ́mọ? Ó lóun ò gbowó o. Ó ní kò sẹ́ni tó rán òun. Ó lóun kàn máa ń catch fun ní kàyí imagine. Òun catch fun pẹ̀lú destiny òun destiny. Agbọ́mọ olówó agbèfún tálíkà.
Agbọ́mọ tálíkà àgbè fólówó, agbé ọmọ tó jẹ́ dúdú agbè fún òbí rẹ̀, àwọn aròpọ̀ mọ́ àwọn ni. Kódà ọmọ yí ọkùnrin padà sóbìnrin tán bá bímọ bíi mẹ́rin wọ́ọ̀dù lẹ́ẹ̀kan náà tí wọ́n ti sọ fún yá, yóò kàn pàrọ̀ ẹ̀, ọmọ tó bá gbé fún ọ ló ń gbé lọlé. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ẹ mọ̀ nínú agboolé míì tí ọmọ dùn nígbà tó máa lé bẹ́ẹ̀ bá dàgbà yọ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Irú àwọn èèyàn báyìí, kí ló yẹ kán yẹ fún wọn? Dínóbù Dínóbù bàbá nìyẹn, mo rí yín o. Ìdòwú Ọláyẹmí bámiṣayé, mo rí yín o. Bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní olóòtú awánú ayé lè ìbò sí ayédoríkodò, kò yé ni mọ́, ó sún ni kò yé èèyàn, níbi tá a máa gbàgbé ò yé anybody. Ayin bó o là á ṣe sọ, ìyàwó rẹ̀ rè bímọ lọ́sibítù, ń bò wá ń bọ̀, ọmọ àlè ló gbé wálé, wọ́n ti change ọmọ ọmọ lọ́wọ́. Ẹ̀ mọ dúró ẹbí tó yẹ pé ó ti bàjẹ́. Arábìnrin wa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ó ní kéèyàn 5,000 kápó ká dáríjì òun. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ láti bá rẹ̀ nítorí tí ó yẹ kó bá rẹ̀ láti kú dànù. Kọ́lọ̀ ó gbà wá ọmọ èèyàn. Ayé le ìbò sí Fúnkẹ́ ayé mi kì í gbà mí.
Ó lójú tọ́tà mi gbogbo. Ẹ bá mi kí olóore. Ẹ kí olóore mi o.
Gbogbo ayé jẹ́, gbogbo wa fọpẹ́ fún, gbogbo wa yìn Olúwa, Olúwa títí ayé ayé. Gbogbo wa ló yẹ ká fọpẹ́ fún. Àwa tá a mọ̀ pé wọ́n change wa mọ́ ìyá wa lọ́wọ́, ká fọpẹ́ f'Olúwa. Ẹ̀gbọ́n náà, irú arábìnrin kó lè yẹ ká ṣe fún arábìnrin yìí náà. Ó ti yí ọmọ 5,000, ó ti dá wọn padà fóbi olóbìí, ó swap wọn, òyìnbó á ló swap, ó swap ẹ̀, ó switch ẹ̀. Nǹkan burúkú, ayé le ìbò sí. Mẹ́rẹ́lá Akínbóyè, kí lẹ rí sọ? Èmi ó kọrin arin ayọ̀, n ó kọrin ayọ̀. Mary Akínbóyè, ẹ̀yin dà.
Èmi yóò kọrin, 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 èmi yóò kọrin. Ọjọ́ ọba oníṣẹ́ ara yìí. Mo kọrin mo rá bàbá, mo rá bàbá sọ́ba ìnípẹ̀kun. Orin kàbìtì kàbìtì tó ti ṣe. Tẹ́nu mi kò lè ròyìn tán. Àní mo rá bàbá, mo rá bàbá sọ́ba ìnípẹ̀kun. Orin kàbìtì kàbìtì tó ti ṣe. Tẹ́nu mi kò lè ròyìn tán.
Anthony Adébùsọ́lá, mo rí bí ẹ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀.
Bí mo bá ní kìkìdá
Mary Taiwo Akínbóyè rèé, èmi ó kọrin. I will sing. Èmi ó kọrin. Òyìnbó olórin ara ẹni rèé. Ẹ̀yin.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun Ọlọ́run ìyanu. You are so wonderful.
Ah! Hey!
You be my father.
My father.
Ọba mi tó sọ títí pẹ̀tẹ́lẹ̀, you be good to me. Ah, eh, you deserve my praise.
Ẹ wo, èmi ó kọrin náà pé tájú eléyìí. Mary Akínbóyè, Mary Taiwo Akínbóyè, ìyá wa Dorcas Adébọ̀gún, ẹ mọ̀ kú àbọ̀. Mọ́mì wa, ìyá Tèmítọ́pẹ́, ìyá Tósìn, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀sìnkú tí bàbá wa, bàbá sùn re o. Ẹ pẹ̀lẹ́ mà, ń wọ̀n tí ẹ bàbá yẹn kíyàn ẹyin. Olúwa ó tù yín nínú. My God will comfort you, mọ́mì wa. Ilẹ̀ rẹ bàbá wọ̀, bàbá onínúure, àkìyín o, àkìyín. Ẹ ṣeun mọ́mì wa. Olúwa dára nínú gbogbo tá a bá ń ṣe náà, Olúwa dára. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé bàbá wa òde ẹni tá à ń wọ́ kiri ńlẹ̀. Bàbá wa òkú nù jàmbá mọ́tò, bàbá fọwọ́ rọrí kú ni. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mọ́mí wa, ẹ má mi kàn o, ẹ má mi kàn, a mọ̀ pé kò easy. It is well. Ọlọ́run tó ń sọ gbogbo, Ọlọ́run ó mọ tù yín nú. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Ìmẹ̀ ìnẹ̀mẹ̀sí ìtumọ̀, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan lẹ́mẹ́ ní UK, ó ní àtọ́kùn ètò àwánu.
You deserve the glory. Hallelujah.
Hallelujah, hallelujah náà làwọn máa kọ. Orin ọpẹ́ náà làwọn máa kọ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo oore tó yẹ fún wa. Àbí mo láyé lè ìbò sí o. Ẹ jẹ́ lọ́dọ̀ Pásọ Fẹ́mi Pẹ́ndà. Eléyìí instrument of praise rèé, gìtá ló ń fọhùn bí èèyàn. Àní ayé lè ìbò sí o. Arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, lórílẹ̀‐èdè Zambia ló wà o. Ó wà lórí àkéte àìsàn báyìí. Ó mọ̀ pé àìsàn kò gbóògùn ni, àìsàn terminal sickness, cancer ló ní. Ó wá ń bẹ àwọn èèyàn pé kán bóun gbàdúrà kọ́lọ̀ ń dáríjì òun, káwọn ọmọ tóun ti mú, tóun ti pa, tóun switch yẹn, tó switch wọn, kì í pọ́ pa wọn, kò pa wọn o. Ó gbé ọmọ Táyé fún Kẹ́hìndé, ó gbé ọmọ Kẹ́hìndé fún Àlàbá, ó gbé ọmọ Kẹ́hìndé fún Dòwú, ó gbé ọmọ Dòwú fún Táyé. Ó yàpá gbogbo ẹ̀ pọ̀. Ó ṣe 5,000 ọmọ, 5,000, 5,000, igba márùn-ún lọ́nà márùn-ún. Ó ṣe léyìí between 1984 and 1993.
Ló fi pa tú tó pa yìí o. Time yẹn, ó lóun ṣe agbẹ̀bí, ó lóun ṣe agbẹ̀bí pé so tọ́ba kan tí bímọ, ó lẹ́nikẹ́ni ò sanwó fóun o, ẹnikẹ́ni ò rán òun, ó kàn máa ń wo òun ni kó máa yí wọn padà, kó wò ó pé ìwọ ló bímọ eléyìí, rán ọmọ tiẹ̀ kọ́ ló gbé lọ lé gbọmọ eléyìí. Ayé lè ìbò sí Dínóbù Dínóbù bàbá nìyẹn. Wọ́n ní ẹ lo ọmọ Agboola olóòtú, ẹ ṣeun. Ọ̀gá àdòwú ọmọ wọn lẹ́kìtì, fẹ́ẹ́kẹ̀kìtì, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n fẹ́ kèkìtì bíi rí Adéwálé Ọlọ́lá gan, Adéwálé Ọlọ́lá fẹ́ kárí gidi. Yẹ́sìkẹ́ ẹ mọ̀ sọ́fà Adéwálé Ọlọ́lá o, torí ẹlẹ́nu abẹni yóò bú mi padà. Ọ̀gá àdòwú ẹ̀ńlẹ́, ẹ ṣeun, adúpẹ́. Dínóbù Dínóbù. Arábìnrin yìí kò sọ background tiẹ̀ o, bóyá ó tiẹ̀ wá bímọ àbí òbímọ. Ó lọ́pọ̀lọpọ̀ ẹbí lòun ti dàrú tán bá ní kàn lọ yẹ DNA, wọ́n bá lọ́mọ yẹn kó ẹ̀jẹ̀ rẹ̀ ò bá ní bábá mú, wọ́n sọmọ ọlọ́mọdọ́mọ àlè. Ẹ wo ẹbí tó ti change ọmọ sí náà yẹn náà, ẹbí yẹn náà tún dàrú káláwọn náà lọ ṣe DNA. 5,000 ọmọ, ẹgbẹ̀rún lọ́nà 5,000, ọba ní nínú jẹ́ pọ̀. Ayé le ìbò sí, ayé doríkodò, kò yé ni mọ́. Orúkọ Jésù yìí lágbára, Ọlọ́run lè gbà àwa kan ládàríjì. Tó bá porúkọ Jésù yóò kú dáríjì. Òun náà yẹ máa wí pé má jẹ́ ká oṣó pa ọ́, má jẹ́ ká jẹ́ ọ́ pa ọ́, má jẹ́ kébèrè ọ́ pa ọ́. Tó bá pa ọ́, tó wá lè fàyè wọn fún Jésù, Jésù ó kú gbà wọ́n. Wọ́n kàn wéèsì wọ́n ni. Ẹ worú àwọn ọmọ tó ti yí fámìlì wọn padà, ó ti yí kádàrá wọn padà gan-an. Òótọ́ ẹ̀kọ́ mọ̀ mí ò jẹ́ kò lè jẹ́ ẹtí eré mi ò tọ́ sí yóò ríre ń gbà. Bó ṣe wà ní líìkì ló gbà rẹ́ àdúgbàǹjà o. Tọmọ mi bá yẹ ń gbádùn ibi tó wà ń lọmọ mi àmọ́ jìyà ẹ̀. Imagine ọmọ tó máa lọ ṣe DNA tó wá rí i pé ẹ̀jẹ̀ rẹ̀ ò bá ní bàbá mu, ó ti bàyá òun lórúkọ jẹ́, ó ti bà fámìlì òun jẹ́. Ẹ gbọ́, ṣọ́nà lè dárí irú èèyàn báyìí? Ẹ̀yin kọ́ ọ̀hún, èmi kọ́ ọ̀hún, ẹ má jẹ́ àjọ́ọ̀jì, àmọ́ standing ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan táwọn pé kò dáa kò dáa ni. Ohun tí ọ̀dà ọ̀dà kò ló kọ méjì, kò dáa. Ẹ wò ó, dá wojú aago yín báyìí. Lọ́dọ̀ tiwa, aago 2 kọjá ìṣẹ́jú 10, orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o. Tó bá yẹ pé ẹ tí download radio application wa, ẹ lọ download ẹ. Dayọ̀ Agboola Radio TV ni ó wà lórí Google Play Store. Ẹ download ẹ kẹ́ ẹ máa gbọ́ wa 24 hours. Ẹ pàdé wa láwọn pages yìí lórí Facebook: Samis Dayọ̀ Agboola ó dé ní, Dayọ̀ Agbomídé Diamond ó di méjì, Bàbá ló ń ta ó di mẹ́ta, Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́rin. Lórí YouTube, ẹ pàdé wa, Dayọ̀ Agboola ni. Ẹ̀yẹn log síbẹ̀, ẹ máa bá a pàdé. Ẹ jẹ́ lárúwọ̀ yàrá àkéde lẹ́ẹ̀kan sí i, torí pé àròjọ́ mùsùlùkùn kíákíákíá ló ń yá. A ti lo ìṣẹ́jú 55 lórí ètò yìí lẹ́nu sí i, 45 minutes, ìṣẹ́jú 55 a sáré lò ó, ẹ̀rí kíákíá. LLL Lára làwọn àlàsísì àwo tèmi láti UK, ẹ kú àbọ̀ o, bó o níṣẹ́ wà, ẹ pẹ̀lẹ́, welcome to the house. Ó tójọ́ mẹ́ta, ṣáàfíà lẹ́wà. Ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, adúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ jẹ́ sáré dé yàrá kéde, ẹ ń bọ̀. Àbò nǹkan òbó òun ṣe á jẹ́.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí.
Bí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your big planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV.
You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday,
Látọjọ́ ajé
lọ́jọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbàjẹ́, polówó ọjà tàbó ń kó
Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́.
Love me.
Orí ètò Ṣọwọ́nyá náà láwa o. Orí ètò Ṣọwọ́nyá la tún ti ń dá bí ẹdun tá a ti wọ̀ bí òwe. Mo kí yín, ẹ káàbọ̀ sí abala tó kù ẹ̀yìn. Àdìgún Samuel, àbúrò mi kan báyìí, ọ̀nà mẹ́ olójú ààbò bò ní ọkọ Mary. Ẹ kú àbọ̀ sórí ètò. Mọ́mì wa Mọ́ra Ìdòwú, aya bàbá wa Pásọ Gabriel Ìdòwú, mo rí yín o, ẹ kú àbọ̀. Dádì wa ń kọ́? Ẹ kú iṣẹ́ Olúwa, mọ́mì wa, God bless you ma. Ṣọwọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Eh? Mo ti gòkè lélẹ́yìí, òkè ní mo wà. Ẹ́? Prince Adéroyàrá. Eh?
Lọ́wọ́ yìí orin mi ló ń gbọ́. Lọ́wọ́ yìí o, ìlú mi ló ń jó. Ẹ̀mí nísẹ̀yìn o, ọ̀rọ̀ mi ló ń sọ. Róyà l'Amẹ́ríkà, róyà nílùú London, róyà ní Malaysia, gbogbo Dubai, ìmọ̀ Saudi, Mẹ́ta ní Mẹ́dínà, Jerusalem Òfin mú Jámánì, gbogbo Dublin gan, ìjọ mi ló ń jó.
Gbé bọ́dí ẹ.
Ó yá filẹ̀ bẹ̀rẹ̀ ló wà bẹ̀rẹ̀ filẹ̀ bẹ̀rẹ̀ ọmọ tó wà bẹ̀rẹ̀.
Mo ní arábìnrin yìí ń bẹ lórí àkéte àìsàn o nílé ìwòsàn kan ní Zambia, nílé ìwòsàn kan ní Zambia. Ẹ dákun, táwọn èèyàn bá dáríjì, ṣọ́lọ́run lè dáríjì? Àbí tọ́lọ́run bá dáríjì, ṣáwọn èèyàn tó ti ba kádàrá wọn, tó ti bọjọ́ ọ̀la wọn jẹ́ yìí, ṣé lè dáríjì? Ṣóun gan fúnra rẹ̀ ṣó máa dáríjì rẹ̀? Michael Àyàngbọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ tí ń wọlé. Welcome to the show. Ṣọwọ́nyáre, Dayọ̀ Agboola Radio TV, Babalota Digital Studio láti beam light to the world.
Ibẹ̀ láti ń datẹ́gùn láàmú ayin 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 ayin. Mo ní káàkiri àgbálá ayé lẹ́ máa gbọ́ wa. Eléyìí kúrò ní rédíò station tó yẹ pé dàbá ti gbọ́n bọ́ tí mo ẹ̀ gbọ́ bòmí mọ́ irọ́. Mọ́rùú lóògùn ẹrù. Tóyìnbó bá rú ọrùn àwọ̀. O tó bá fi lè mú ọ tó ní íńtánẹ́ẹ̀tì, I'm telling you, anywhere in the world ló ti máa gbọ́ wa. Àwọn tí wà ní China, mo kí yín o. Wọ́n tó yọjọ́ ìwọ̀n àjà kúkú tí wọ́n àjàkútù wọn pàṣípọ̀ ṣàwù. Ẹ̀yin tèmi ní Germany ńkọ́, ẹgbẹ́ra 70 70 60, mo kí yín. Àwọn India, Amẹ́ríkì, mẹ́ríkì, jarijari akọrọdí òdì sọmọdì òkú tóyìn, mo kí yín. Gbogbo ẹ̀yin tèmi ní Japan ńkọ́, fry pan pàpàtàn pràgbàṣ tàrà. Ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀lẹ́bẹ̀rún, ẹ̀yin Èkìtì yànra, ẹ̀yin Ìjẹ̀ṣà ìpẹ̀lẹ́. Àwọn ará Abẹ́òkúta ńkọ́, àwọn ìlédè tán sọ tí wọ́n ní torí pé ibẹ̀ ni ọ̀làjú ti kọ́kọ́ wá. Ibẹ̀ náà ti láwọn Mr Cook, Mr Thomas, Mr Winsford, Mr Winfrey, Mr kinní kan, so wọn lédè àwọn èdè àwọn Freeman náà ní. Ẹ jẹ́ dandan Esther Ìgbẹ́kẹ̀lé, ó ní mo ti connect. Esther Ìgbẹ́kẹ̀lé, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. Kí ló connect wọ? Ẹ̀mí mímọ́ ló connect mi. Let's go.
Mo ti connect.
Lórí ọwọ́ eléyìí la máa ṣíra wálẹ̀. Lẹ́yìn eléyìí, a máa pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ tó bá wa kọ orin ìparí ìsìn, orin àkọ́jáde. Esther Ìgbẹ́kẹ̀lé rèé, connect. Mo ti connect. Mo ti connect. Mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect o.
Mo ti connect. Mo ti connect. Mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. In the morning.
Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní Abẹ́òkúta lédè o, pé ẹ̀lẹ́, pé wọ́n ní báyìí sí bó o ní ọ̀dà o, àti gbọ́ wa tó ti kọ́ yẹn mọ́ èdè wa. Wọ́n lábẹ́òkúta ní mo rò pé àwọn Mr Cook, Mr Thomas, Mr Rutherford, Mr Winchester, Mr Macaulay nìkan kan, àwọn ará Abẹ́òkúta nù, torí pé àwọn náà kọ́ kó lẹ́rú lọ́ngbà wọn. Wọ́n kó wọn lẹ́rú, olóyè làjú ó tètè débẹ̀. Wọ́n kó wọn lẹ́rú, wọ́n kó wọn padà dé, wọ́n lè jókòó lẹ́ bàbá mọ́ orúkọ àti lè kíyàn gan. Wọ́n ní wọ́n kú ọ̀pá ọ̀pọ̀ ọ̀pọ̀ gbogbo ẹ̀. Ó dáa, lórí ètò ìjọba yẹn náà la wà o. Àdúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́jọ́ ìwà ilé ìpẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Màmá wípé ẹ ń bá bóore ọ̀fẹ́ ń kọ́, ó mọ̀ bá dùn à. Ẹ ń bá bomi ìṣanwọ́, ó bóúnjẹ. Ẹ ń bá bàdérí ọtí, ó bá bíà. Ìtẹ́ báyìí náà ní í jóun ayin, ìtẹ́ báyìí náà ní í jóun. Ẹ lọ wo playback ẹ lórí péjì tẹ́ wà yẹn. Prince T Alosin, I can see you, welcome to the show. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa. Ojú tẹ́ fún wò wá yẹn wọ̀n ní fọ́, ètí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ẹ má gbàgbé o, nírọ̀lẹ́ òní, mo gbàgbé kí n sáré gbé advert ẹ̀. Ó yẹ kí n gbé advert àyọkà. Nílọ o, àfi tá a bá gbé, a sáré gbé. A máa gbé advert àyọkà yìí. Lẹ́yìn ẹ̀, a wá pé Dr. Yínká Ayéfẹ́lẹ́, a wá pè wọ́n wọlé. Ó connect, ó connect, èmi gan connect, ẹ̀mí mọ́ ló connect mi yé. Tó bá di láago 5 lónìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Maryland táwa wà yìí, ètò àyọkà pẹ̀lú ọ̀lẹ́dẹ̀ ọ̀rọ̀ pọ̀ yóò gorí àtẹ́gùn. Ní orílẹ̀‐èdè Nàìjíríà, láago 10 ni o. Ẹ jẹ́ sáré gbọ́ kéde àyọkà olórí papò bẹ́ẹ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtúnjẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom, Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. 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 Ọláìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì máa máa jẹ̀gbáládùn ètò.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kango kango. Ó máa ró, ó máa ró, ó máa ró, agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Oró kango kango, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà,